Àwọn baba ńlá wa tán tẹ Ìbàdàn dó, àwọn ni wọ́n gbé àṣà oyè jíjẹ ìbílẹ̀ Ìbàdàn wá. Táwọn Gẹ̀ẹ́sì nígbà tí wọ́n sì ń ṣe colonial government, wọ́n ń bi àwọn bàbá wa àti ìyá pé ta ló kọ́ yín ní àṣà yìí, torí kò pé méjì láyé bí, kò pé méjì. Gbogbo Olúbàdàn ni wọ́n bẹ̀rẹ̀ láti ipò mọ́gàjì.
Mọ́gàjí.
Ṣùgbọ́n kò ń ṣèpè, kò dẹ̀ ń ṣe pé bóyá à ń sọ láburú o. Gbogbo mọ́gàjì kọ́ ló máa di Olúbàdàn.
Ló fi jẹ́ pé wọn kì í jọba mọ́ nílùú Ìlọrin.
Ẹ mà náà pera wọn bẹ́ẹ̀ Ẹ mà, but gómìnà ológun kan, navy, ní ayé Babangida, ọmọ Ìlọrin ni wọ́n.
Ni wọ́n jẹ́.
Wọ́n kọlà, wọ́n wọ́gàn bọ́ báyìí. The military governor of Ogun State ni wọ́n ń gbà yẹn. Orúkọ wọn jẹ́ Muhammed Lawal. Ìgbà tí wọ́n fi iṣẹ́ ológun lẹ̀, wọ́n wá lọ ṣòṣèlú, wọ́n wá di civilian governor of Kwara State. Ìjọba wọn ló wá ní pé irọ́ lẹ pa o, ẹ̀yin Fúlàní tẹ́lẹ̀yìn ni ẹ̀ máa lọrin, kò sí tí yẹ bẹ́ẹ̀ o. Wọ́n bá yan ọba Yorùbá nílọrin. Ló fi jẹ́ pé bá a ṣe ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ ilé nìyí, àwọn Fúlàní ò lè ka ilẹ̀ Yorùbá mọ́ ibi táwọn baba ńlá wọn tán sọ pé ó gbà nílẹ̀ bábù kò débí wọn agbẹ́dọ̀. So Ìbàdàn ló bẹ̀rẹ̀ Republican orí òjòrí. Republican, Ìbàdàn ló bẹ̀rẹ̀ wípé tẹ́ ẹ bá ṣáà ti lè ka ìtàn yín sí original àwọn tó tẹ Ìbàdàn dó, ẹ gbọ́dọ̀ nílé nígboro, agboolé, ẹ dẹ̀ gbọ́dọ̀ lóko.
Dàgbà.
So
Ìyẹn lẹ́wàá máa fi lọ́mọ yín ò fi mọ́ nípele ìpele ìpele dé ìpele tí yóò lè jẹ.
Mọ́gàjí òròlé tìgboro pẹ̀lú yọ̀ǹda mọ́gàjí àtàwọn àgbààgbà inú ilé yín, ẹ̀ tún wá yan baálẹ̀, torí oko ní oúnjẹ tí ń wá ńgbà yẹn àti nǹkan òkòwò, kòkó, obì, gbogbo ẹ̀ oko, but baálẹ̀ wà lábẹ́ mọ́gàjí.
Mọ́gàjí.
Ibi tí Ìbàdàn ti bẹ̀rẹ̀ republican nìyẹn, pé rárá, kò ń ṣe pé ilé kan ní àwọn ilé àfọba, ilé àjọba nìkan. No, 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 gbogbo Ìbàdàn, gbogbo ilé ẹbí Ìbàdàn tó bá ti lè rólé, tó dẹ̀ gbé adé Olúbàdàn wá látọ̀run, tó ọ̀run náà ti ń gbé wá sáyé, yóò jẹ́ Olúbàdàn.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀rùn níbi gbogbo tẹ́ ẹ ti ń láǹfààní láti máa wo ìkànnì yìí, Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ǹjẹ́ lónìí kí kànàkànà ó tún máa já tòǹtòwú, nítorí wípé mo wà pẹ̀lú àgbàlagbà, àgbà ọ̀jẹ̀, aṣíwájú, àwọn tí wọ́n kún fún ìmọ̀, tí wọ́n sì mọ̀ púpọ̀ nípa ilẹ̀ Yorùbá. Wọ́n jẹ́ ọ̀kan lára àwọn olóyè ńlá, olóyè àgbà nílẹ̀ Ìbàdàn. Lára àwọn nǹkan tá a sì máa sọ̀rọ̀ lé lórí, ó ní nǹkan ṣe pẹ̀lú ipò ọba aládé nílẹ̀ Yorùbá àti ètò ìfinijoyè, ìfinisípò ọba gẹ́gẹ́ bí Olúbàdàn, tó fi mọ́ díẹ̀ lára àwọn ohun tó ń lọ lórí ọ̀rọ̀ àpèrè ọba ti Olúbàdàn tilẹ̀ Ìbàdàn eléyìí tí ń mòòrù lọ́wọ́. Àwọn kan ní ń gbóná lọ́wọ́, àwọn kan ní kò gbóná, ètò ń lọ lọ́wọ́ lórí ẹ̀ ni. Bó bá ti wù kó rí, lónìí lẹ́ láǹfààní àti gbọ́ dáadáa. Ẹ káàbọ̀ sórí ètò. Kára ó lé bàbá o.
O ṣé, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Ẹ sà.
Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ yín wípé ẹ kà mí yẹ Láti ṣe ìfọ̀rọ̀wérọ̀ tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ lónìí mi ní Ìbàdàn yìí. Ìgbà tá a fẹ́ bẹ̀rẹ̀ tó, mo sọ fún ọ pé èmi náà ti ṣe irú iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ báyìí ní ọdún 41 sẹ́yìn, 1982 ní NTA Ìbàdàn. Wọ́n ń pè ètò yẹn ní Speak Out. Gẹ́lẹ́ bíi tiẹ̀ yìí náà ni a wá èèyàn kan tó máa bá gbà mu láti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn, bó tẹ̀ wá jẹ́ pé ní tiwa yẹn èdè Gẹ̀ẹ́sì ni. So inú mi dùn láti rí yín.
Ẹ ṣeun. N mọ̀ pé igba ẹni tí igba ojúmọ́ ni àlejò mi. Láì tiẹ̀ tí ìdárúkọ ẹlòmíì á ti fẹ́ máa tẹ̀ sí comment section wípé Olóyè Lékan Àlàbí ló wà lórí ètò pẹ̀lú mi, tí wọ́n jẹ́ Máyẹ̀ ti Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí, bàbá.
Èmi náà kí ọ lẹ́ẹ̀kan sí pé o káàbọ̀.
Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí orúkọ oyè yín. Nígbà kan a mọ̀ yín gẹ́gẹ́ bí ẹ̀kẹfà Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ní àsìkò kan a mọ̀ yín bí Àgbàkin. Lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ jẹ́ Máyẹ̀. Ọ̀pọ̀ ń wò pé kí ló fà á tí orúkọ oyè yẹn ń yí padà, tí ipò yẹn ń yí padà.
Kì í ṣe titun o, àbáláyé ni o. Àwọn baba ńlá wa tán tẹ Ìbàdàn dó, àwọn ni wọ́n gbé àṣà oyè jíjẹ ìbílẹ̀ Ìbàdàn wá. Táwọn Gẹ̀ẹ́sì nígbà tí wọ́n sì ń ṣe colonial government, wọ́n ń bi àwọn bàbá wa àti ìyá pé ta ló kọ́ yín ní àṣà yìí, torí kò pé méjì láyé bí, kò pé méjì, ẹyọ kan irú ẹ̀ ló wà. Kó ba lè tètè yé àwọn tí wọn ò bá gbọ́ rí tẹ́lẹ̀, ìfinijóye àṣà ìbílẹ̀ Ìbàdàn ó farapẹ́ ti àwọn ológun, military hierarchy. Torí ológun tán bá ti kúrò ní academy, tán bá pass, wọ́n á kọ́kọ́ fún wọn ní oyè lieutenant, second lieutenant, lieutenant, Captain, major, lieutenant colonel, colonel àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Lieutenant.
Gẹ́ẹ́ bákan náà ní ti Ìbàdàn rí ní ti àṣà oyè ìbílẹ̀ o. Irú tí mo sọ pé military academy tí sójà máa pass yẹn, òun ni a lè fi wé mọ́gàjì tó kọ́kọ́ lọ rólé bàbá rẹ̀ ní ti Ìbàdàn o. Ó kọ́kọ́ lọ rólé bàbá rẹ̀. Ilé bàbá rẹ̀ tó sì lọ róhun, ó gbọ́dọ̀ jẹ́ ti ìbílẹ̀. Kò ń ṣe àwọn tí wọ́n wà máa dáṣà bí wọ́n wá kíní kan tí wọ́n láwọn wà ní estate, àwọn wà ní kíní kan garden. No, àárín gbùngbùn ilẹ̀ Ìbàdàn, àwọn tí wọ́n tẹ Ìbàdàn dó. Fún àpẹẹrẹ nísìnyí, èmi mo rólé ilé bàbá mi ní ilé Oyètúnjí Olúndẹ̀gún, SW 2486, Ìsàlẹ̀ Ìjẹ̀bú, Ìbàdàn, níbi tí wọ́n ń pè ní Kọ̀rọ̀mọ́dì nísàlẹ̀ Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí gbogbo àṣà tilẹ̀ Ìbàdàn, kálukú tó lọ rólé yẹn wọ́n ń pè ní mọ́gàjì, torí ọkùnrin ló ń rólé. Tó bá wá tẹ́ Olúbàdàn tó wà lórí ìtẹ́, tó bá tẹ́ wọn lọ́rùn àti àwọn high chiefs, àgbààgbà oyè tí wọ́n wà ní council, wọ́n wá mú mọ́gàjì tí wọ́n bá wò pé ah, ìwà ilé ìdá, ó fẹ́ràn ẹbí rẹ̀, ó fẹ́ràn ilẹ̀ Ìbàdàn, yóò wúlò lọ́jọ́ iwájú, wọ́n wà fàsókè. Ní fàsókè yẹn, ìlà méjì tó lọ sórí ìtẹ́ Olúbàdàn náà dẹ̀ ni Olúbàdàn line, ibẹ̀ lèmi wà. Balógun line táwọn baba ńlá wa ń pè ní military line. Olúbàdàn line yẹn, orúkọ ìnagijẹ rẹ̀ ní ìbẹ̀rẹ̀ náà ń pè ní ẹgbẹ́ àgbà, civil line. Yóò wá bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀ àkàsọ̀, láti orí mọ́gàjí yẹn, àkàsọ̀ kínní lápò ọ̀tún, òun náà ní jagun. Nínú tó bá fi gbé ní apá ọ̀dọ̀ ọdún tiwa ẹ̀sìn Olúbàdàn, yóò jẹ́ jagun Olúbàdàn. Tó bá gbéga ní apá ọ̀dọ̀ àwọn balógun, yóò jẹ́ jagun balógun. Yóò wá máa gòkè, yóò máa gòkè. Òun ni gbogbo àpèjúwe tó ṣe tó ní ẹ mọ̀ wá nígbà tá a wà ní Àgbàkin, ẹ mọ̀ wá nígbà tá a wà ní aṣáájú.
Ẹ̀kẹfà Olúbàdàn.
Bó ṣe wà láti wáṣẹ̀ nìyẹn.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, Máyẹ̀ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn.
Bá a ṣe ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ yìí o, orí ipò tá a wà nù.
Tó bá tún dọ̀la, yóò tún gòkè sí i.
Ní agbára Ọlọ́run.
Tó túmọ̀ sí pé pẹ̀lú ipò tẹ́ wà yìí, ó ṣeé ṣe lọ́jọ́ iwájú kẹ́ ẹ padà dolúbàdàn.
Kò ń ṣe pé padà dolúbàdàn, kí n di Olúbàdàn. Àdúrà ẹbí kálukú tí wọ́n bá ti rólé ilé wọn, àdúrà tí wọ́n kọ́kọ́ ń ṣe fún mọ́gàjí wọn ni pé ní agbára Ọlọ́run, ìwọ náà ó gbóyè wọlé bàbá rẹ.
Ó ní mo sọ pé ìgbésẹ̀ kìíní látòrí mọ́gàjì ní apá ọ̀tún tó lọ sí ìtẹ́ Olúbàdàn, apá ìbẹ̀rẹ̀ ní jagun. Nínú kéèyàn jẹ́ jagun tó yẹ pé apá Olúbàdàn line ló fẹ́ gbà wọlé, jagun Olúbàdàn. Tó bá yẹ pé balógun line náà tó sí, jagun balógun. So àdúrà tó ń ṣe fún mọ́gàjì nìyẹn. Then tá a bá sọ̀rọ̀ débẹ̀ o, ìgbà tí gómìnà àná nípínlẹ̀ Ọ̀yọ́, kọ́lọ́n kó dẹlẹ̀ fún wọn, Senator Isiaq Abiola Ajimobi, wọ́n láwọn làwọn máa sìnkú 48 Olúbàdàn, Kábíyèsí Olúbàdàn Samuel Odúgadé Odúlànà Odúgadé 1, 2016. Wọ́n wá ṣe symposium pé ẹ wá gbọ́rọ̀.
Àpérò.
Wọ́n wá pé àwa mẹ́ta kan pé ká wá sọ̀rọ̀ ńbẹ̀, speakers. Àwọn ìjọba Ajímọ̀bí, àwọn náà fún wa ní topic, àkọlé ní tá a máa sọ̀rọ̀ lé lórí. Èyí tán fẹ́ mi òun ni the unique Ìbàdàn traditional chieftaincy system. Ẹni tí wọ́n unique,
Ìlànà ìlànà ìfinijoyè ilẹ̀ Ìbàdàn Tí ò pé méjì.
tí ò pé méjì. Ẹ̀hẹ́n. Wọ́n ti fẹ̀yìntì ní Institute of African Studies nísìn, wọ́n wà ní University of Ibadan nígbà yẹn, 2016, Professor Ogundeji. Àbà kan náà ni àbá Professor Ogundeji àti bàbá wọn àti Olúbàdàn Ọdúnlànà ni wọ́n jẹ́ irọ́. Wọ́n wá fún Professor Ogundeji ní àkọlé tó máa sọ̀rọ̀ lórí, "The Olúbàdàn Odúgadé That I Know". Ẹnì kẹta tán ní káwọn náà wá sọ̀rọ̀ ọjọ́ yẹn, wọ́n ti kú báyìí, kọ́nà délẹ̀ fún wọn. Àwọn ní Chief Adéoyè Oyèbọ́lá, olóòtú Daily Times nígbà kan, Commissioner for Information ní ayé Western State lábẹ́ àkóso ìjọba ológun, David Medaye ṣe jẹ́ ń bẹ̀ wọ́n, Commissioner for Information.
Nígbà
Àwọn náà fún ní àkọlé ìkẹta, Ìbàdàn Traditional Chieftaincy System: Need for Reforms. So ìtàn fẹ́mi yẹn, the unique Ìbàdàn traditional chieftaincy system, mo ní láti sọ̀rọ̀ bí èèyàn ṣe ń bẹ̀rẹ̀ oyè láti mọ́gàjì tí mo sọ yìí àti bó ṣe wọ́n gba gbéga gbéga
títí dórí ipò Olúbàdàn.
So gbogbo ẹbí ló ń ṣàdúrà fún mọ́gàjì wọn pé ó gbé oyè wọlé bàbá rẹ̀. Tán bá wá fà á sókè, mo ṣe sọ pé wọ́n gbé sókè ní promote ní èbó yẹn, wọ́n wà máa ṣàdúrà fún pé ìwọ náà ó kájọ Ìbàdàn, that is, ìwọ náà wá di Olúbàdàn. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ tí mo ní mo sọ yẹn, kò dẹ́ ń ṣe tuntun bá a ṣe bá ní òun ni wípé gbogbo Olúbàdàn ni wọ́n bẹ̀rẹ̀ láti ipò mọ́gàjì.
Mọ́gàjì.
Ṣùgbọ́n kò ń ṣèpè, kò dẹ́ ń ṣe pé bóyá à ń sọ láburú o, gbogbo mọ́gàjì kọ́ ló máa di Olúbàdàn. So bó ṣe wà láti ìbẹ̀rẹ̀ nìyẹn.
Kí ni tó fà gan tí ètò ìfinijoyè ilẹ̀ Ìbàdàn, pàápàá sípò Olúbàdàn, fi yàtọ̀ sí ọ̀nà tí wọ́n ń gbà fi àwọn ọba míì jẹ nílẹ̀ Yorùbá, àti pé kí làwọn ìyàtọ̀ tẹ́ ṣàkíyèsí wà ńbẹ̀?
Ó ní mo sọ pé àwọn òyìnbó béèrè nígbà tó ń débì pé, ah, sọ pé àwọn òyìnbó náà ní monarchy. Ọba wọn nísìnyí ni King Charles the Third. Kọ́lọ́n jẹ́ kí adé pẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, nítorí ìyá wọn, Queen Elizabeth II, àwọn náà pẹ́ jù lórí àpèrè ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, ìbájọba obìnrin, ìbájọba ọkùnrin. Wọ́n bi àwọn baba ńlá wa pé, ẹ jọ̀ọ́, ta ló kọ yín ní kinní? Torí kò papọ̀, unique. Òun ni wípé Ìbàdàn, a lè sọ̀rọ̀ oyè jíjẹ ìbílẹ̀ Olúbàdàn ká má sọ Ìbàdàn gan fún rẹ̀. Ìbàdàn kẹta la wà yìí. Ṣùgbọ́n gbà tí àwọn alákọ̀ọ́lẹ̀ táwọn òyìnbó dé tán kọ written kínní, òun ni wọ́n sọ pé òkè 1820, ẹ kọ síbẹ̀ pé around 1820. Ní àsìkò yẹn gan ni Ìbàdàn lọ pàdé àwọn Fúlàní jihadist ní ẹ̀bá Òṣogbo, ogun tó ń pè ní Jálumi.
Jálumi.
Tí Ìbàdàn army, àwọn Ògbómọ̀ṣọ́ náà dá sójà wá o, tán wá papọ̀, tán lọ kojú àwọn Fúlàní jihadist, tán lé wọn kọjá Ọ̀fà. Àìgbẹ́ ní Ìbàdàn ti bẹ̀rẹ̀. Orúkọ rẹ̀ ní Ẹ̀bá Ọ̀dàn military camp, nítorí bí àwọn Álímì, àáfàá Álímì, bó ṣe tan Àfọ̀njá jẹ ní Ìlọrin. Àfọ̀njá ní Ààrẹ Ọ̀nà Kakanfò ní ilẹ̀ Yorùbá lábẹ́ Aláàfin Aólẹ̀. Ṣùgbọ́n Àfọ̀njá ní ojú kòkòrò, ó fẹ́ jẹ Aláàfin.
Ipò yẹn wọ̀ lójú.
Nígbà tó wọ́n ti fẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó fẹ́ jẹ Aláàfin, ó ń kò sínú, kò ṣeé sọ síta. Ó wá wá ẹni tí ó lè ràn lọ́wọ́. Làwọn kan wá sọ pé àáfàá Fúlàní kan bẹ ní Igbó Ìsẹ́yìn, orúkọ rẹ̀ jẹ́ Álímì, àdúrà rẹ̀ kì í bá tì ní bó ṣe ní kán bóun pè wá nìyẹn. Àṣé gbogbo bó ṣe pé Álímì sọ́dọ̀ pé ó máa bóun sàṣe
Àwọlẹ̀.
Àólẹ̀ Aláàfin, ọ̀tọ̀ ní nǹkan tí Álímì ṣe. Àṣàsí Àfọ̀njá gan ló ń sàsí pé kó máa ṣiṣẹ́, kó máa ṣiṣẹ́. Òrùjọ́ kan ní Álímì, torí yóò sọ fún Àfọ̀njá pé òun tó ti pe àwọn àfáà ńláńlá kan máa bọ̀ láti Sókótó fún iṣẹ́ tẹ́ gbé fóun. Àṣà àwọn ológun Fúlàní ló ń pè wá. Níjọ́ tí wọ́n wá rí pé àwọn ti tó láti ṣe táwọn fẹ́ ṣe iṣẹ́ bú, wọ́n wá gba ìjọba mọ́ Àfọ̀njá lọ́wọ́. Òun ní Ìlọrin ṣe dìlẹ̀ ìlú àwọn ilẹ̀ Yorùbá ní Ìlọrin. Látijọ́ tí Àfọ̀njá àti Álímì ti gbà lọ́wọ́ wọn làwọn Fúlàní làwọn níbẹ̀.
Ló fi jẹ́ pé wọn kì í jọba mọ́ nílùú Ìlọrin.
Ẹ mà náà pé àwọn bẹ́ẹ̀ Ẹ mà, but gómìnà ológun kan, Navy, ní ayé Babangida, ọmọ Ìlọrin ni wọ́n.
ni wọ́n jẹ́.
Wọ́n kọlà, wọ́n wọ́gàn bọ́ báyìí. The military governor of Ogun State ni wọ́n ń gbà yẹn. Orúkọ wọn jẹ́ Muhammed Lawal. Ìgbà tí wọ́n fi iṣẹ́ ológun lẹ̀, wọ́n wá lọ ṣòṣèlú, wọ́n wá di civilian governor of Kwara State. Ìjọba wọn ló wá ní pé irọ́ lẹ pa o, ẹ̀yin Fúlàní tẹ́lẹ̀yìn ni ẹ̀ máa lọrin, kò sí tí yẹ bẹ́ẹ̀ o. Wọ́n bá yan ọba Yorùbá nílọrin, wọ́n yẹn ń gbà yẹn. So but nígbà tí àwọn Alimi àtàwọn Fúlàní jihadist tó ti ṣe ọgbọ́n àrékèrèké yẹn, Ọ̀yọ́ Empire ó wá bẹ̀rẹ̀ sí ní ṣubú. So gbogbo àwọn Yorùbá, wọ́n wá ń sá kúrò pé wọn ò gbọ́dọ̀, ogun ò gbọ́dọ̀ káwọn mọ́ Ìlọrin. Ibi tí wọ́n sábọ̀ ni wọ́n ń pè ní Ẹ̀bá Ọ̀dàn.
Ẹ̀bá Ọ̀dàn.
Tó di Ìbàdàn lẹ́nìí yẹn. So Ìbàdàn ló wá ṣe olórí aṣáájú fúnlẹ̀ Yorùbá, ló fi jẹ́ pé bá a ṣe ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ ilé nìyí, àwọn Fúlàní ò lè ka ilẹ̀ Yorùbá mọ́ ibi táwọn baba ńlá wọn tán sọ pé ó gbà nílẹ̀ bábù kò débí wọn agbẹ́dọ̀. So Ìbàdàn tó wá ń dìde yẹn, ó yàtọ̀ sí àwọn ìlú tí wọ́n ti ní wọ́n ń jọba tẹ́lẹ̀, torí àwọn ìlú yẹn, ẹbí bíi méjì àbí ẹbí mẹ́ta àbí ẹbí kan, àwọn permanent. So Ìbàdàn ló bẹ̀rẹ̀ Republican orí òjòrí. Republican, Ìbàdàn ló bẹ̀rẹ̀ wípé tẹ́ ẹ bá ṣáà ti lè ka ìtàn yín sí original àwọn tó tẹ Ìbàdàn dó, ẹ gbọ́dọ̀ nílé nígboro agboolé, ẹ dẹ̀ gbọ́dọ̀ lóko. So
Ìyẹn lẹ́wàá máa fi lọ́mọ yín ò fi mọ nípele ìpele ìpele dé ìpele tí yóò lè jẹ.
Mọ́gàjí òròlé tìgboro pẹ̀lú yọ̀ǹda mọ́gàjí àtàwọn àgbààgbà inú ilé yín, ẹ̀ tó wá yan baálẹ̀, torí oko ní oúnjẹ tí ń wá ńgbà yẹn àti nǹkan òkòwò, kòkó, obì, gbogbo ẹ̀ oko, but baálẹ̀ wà lábẹ́ mọ́gàjí.
Mọ́gàjí.
Ibi tí Ìbàdàn ti bẹ̀rẹ̀ Republican nìyẹn, pé rárá, kò ń ṣe pé ilé kan ní àwọn ilé afọba, ilé àjọba nìkan. No, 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 gbogbo Ìbàdàn, gbogbo ilé ẹbí Ìbàdàn tó bá ti lè rólé, tó dẹ̀ gbé adé Olúbàdàn wá látọ̀run, tó ọ̀run náà ti ń gbé wá sáyé, yóò jẹ́ Olúbàdàn. Ìyẹn ni mo ṣe sọ pé every past Olúbàdàn was a mọ́gàjí.
Mọ́gàjí. Kéèyàn ó tó lè di Olúbàdàn láyé, ó ti fìgbà kan rí jẹ́ mọ́gàjí. Ẹ ṣeun bàbá. Ẹ bàbá wa ní àwò ìlú Ìbàdàn yìí, a jẹ́ pé ó jẹ́ ìlú àwọn jagunjagun.
Da ọgbọ́n kan ní aláwa la lọ gba ibà Yorùbá lẹ̀.
Àwọn jagunjagun tó lọ kojú àwọn Fúlàní ló wá tẹ̀dó sílùú Tí Ẹ̀bá Ọ̀dàn tó di Ìbàdàn lónìí.
kojú àwọn Ìbàdàn. Yes.
Bàbá wa ní àwò ètò ìgbénisípò ọba nílẹ̀ Yorùbá lápapọ̀, ká kọ́kọ́ fi yàn bẹ̀rẹ̀. Àwọn tí wọ́n máa ń ṣe ni àwọn afọbajẹ. Iṣẹ́ takuntakun sì ni àwọn afọbajẹ ń ṣe látijọ́ títí dàsìkò yìí.
Ẹ má pè wọ́n ní afọbajẹ o. Ṣé mo sọ fún ẹ pé Tó èèyàn bá ti rólé, yóò di mọ́gàjì lé wọn.
Ẹ wí bẹ́ẹ̀.
Tó bá tẹ Olúbàdàn àtàwọn sọ̀gbé wọn lọ́rùn, wọ́n á fa mọ́gàjì sí ipò tí àyè bá ti wà.
Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀.
So àwọn mọ́gàjì tó di jagun lápá kìíní, jagun lápá kejì yẹn, àwọn náà ń gun àkàsọ̀ 23 lọ sí orí ìtẹ́ Olúbàdàn ní apá Balógun, 22 lọ sórí ìtẹ́ Olúbàdàn ní apá Olúbàdàn line.
Ok, apá Olúbàdàn.
Line.
22 tí wọ́n ń pè ní 22.
Yes, 22 steps Olúbàdàn line.
Àkàsọ̀.
23 steps Balógun line.
Balógun line.
Ṣe wá rí gbà tí kéékèèké, junior olóyè, middle class, àárín, high chiefs. Àwọn high chiefs yẹn, mẹ́wẹ̀ẹ̀wá nú wọn pẹ̀lú ìyálóde ilẹ̀ Ìbàdàn, àwọn ni wọ́n wá máa dìbò tí ààyè bá ti ṣòfò lórí ìtẹ́ Olúbàdàn. So kò ń ṣe afọbajẹ.
Àwọn wọlé ń pé wọn ó dìbò yìí?
Àwọn high chiefs 10.
Àwọn Àwọn olóyè àgbà wọn yẹn tí wọ́n jẹ́ 10 níye.
Lápá márùn lápá Balógun line, márùn lápá Olúbàdàn line.
Line.
Ó di mélòó?
Ó jẹ́ 10.
Pẹ̀lú ìyálóde.
Pẹ̀lú ìyálóde, ó jẹ́ 11.
Àwọn tó ń máa declare ààyè tó bá ti ṣí, tí Olúbàdàn kan bá ti gbéṣẹ̀, tó ń dẹ̀ gbọ́dọ̀ jẹ ìmíì, àwọn 10 tó máa foríkorí nìyẹn.
Ibi wọn bá wà fẹnu kò sí.
Wọ́n wá kọ lẹ́tà sí gómìnà àbí premier láyé ìgbà tí wọ́n sì ń tà ń lo premier pé àwa a fẹ́ fi tó excellency létí pé Olúbàdàn ti wàjà o, ṣùgbọ́n ìlú òun wà kó má lò lórí o, lágbájá la wá mú as Olúbàdàn elect, kẹ́ ẹ bá wa wọ approval sí.
Bí n táwọn eléèbó ń pè ní consensus tí wọ́n fẹnu kò sí pé tí gbogbo wa.
Òun ló kàn automatic. Àní nǹkan, wọ́n ní nǹkan unique tí ò pé méjì.
Tí ò pé méjì.
Sórí bí tí kálukú ti ń gòkè tí mò ń sọ fún ẹ bọ̀ yẹn ni kálukú ti mọ position rẹ̀.
Ní ìsìn báyìí, a ti rí i pé tàwọn ìlú míì yàtọ̀ sí ti Ìbàdàn. Láwọn ìlú míì, àfọbàjẹ́ ni wọ́n ń lò. Ní ilẹ̀ Ìbàdàn ó yàtọ̀. Àwọn ìgbìmọ̀ tí ó jẹ́ ẹni 10 ni, pẹ̀lú ìyálóde ó jẹ́ 11.
11.
Ṣùgbọ́n ní ìsìn, ipò Olúbàdàn sílẹ̀ Ìbàdàn ó jọ ń pé èdè àìyedè díẹ̀ díẹ̀.
Ọlọ́run ní já rí.
Gẹ́gẹ́ báwọn kan ṣe ń sọ.
Ọlọ́run ò ní jẹ́ ká rí. Ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n pe ìpàdé tí wọ́n gbọ́dọ̀ pè láàrin ara wọn, tí wọ́n sì ti fẹnukò pé torí ibi tó ti tí Ìbàdàn tó ti wá yàtọ̀ lélẹ̀, kábíyèsí tó gbéṣẹ̀, ọba Dr. Moshood Senator Ọlálékan Ìṣọ̀lá Balógun Òkúmádé kejì, kọ́lọ̀ǹdẹ̀lẹ̀ fún wọn, àwọn ní 42nd Olúbàdàn.
Olúbàdàn.
Wọ́n wá ti ṣèpàdé yẹn pé ó yá o, kábíyèsí Ali Òkúmádé ti gbéṣẹ́ o, ta ló kàn o? Olúbàdàn láì ní ọba Moshood Ọlálékan Balógun ti di Olúbàdàn. Olúbàdàn láì tí mo sọ pé àwa wà Láwa yìí.
tẹ̀yìn wà.
By Ìbàdàn tradition, kí ni ẹ̀ máa wá lọ sọ́dọ̀ àwọn Balógun line.
Balógun line ló kàn, ok.
So ẹni tó bá jẹ́ most senior chief ní Balógun line, òun ló kàn. Wọ́n ti ṣe ìpàdé yẹn lọ. Wọ́n ti mú ọba Ọlákùlẹ́yìn Owólabí, ọba Owólabí Ìgè Ọlákùlẹ́yìn as Olúbàdàn elect.
Ọlákùlẹ́yìn. Ṣùgbọ́n Ibi tí mo wá bọ̀rọ̀ dé náà ni pé àwọn kan ń dìde wípé kí wọ́n má jẹ́ kí jíjẹ Olúbàdàn fún Ọlákùlẹ́yìn pé yóò rí bákan nítorí ipò ìlera. Mi ò bóyá náà láǹfààní àti gbọ́ nípa ìròyìn yẹn.
Kò ń ṣe pé kí mo máa láǹfààní àti ìlú mi rèé.
Ìdí tí mo ṣe ń sọ̀rọ̀ wípé ṣé kò fẹ́ẹ̀ dàbí pé èdè àìyedè kan fẹ́.
Gbogbo yẹn ti lọ. Bóyá tó bá fẹ́ wá sọ fún àwọn tó máa wo kíní ìkárí àgbáláyé ló wàá ṣe sọ pé èní la ṣe àkálẹ̀ kíní èní tó ń jẹ́ ọjọ́ Sunday.
Ọjọ́ 21 oṣù kẹrin ọdún 2024 Bẹ́ẹ̀ ni, láti fìdí àwọn nǹkan kan múlẹ̀.
là ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ yìí. Wá ní èdè àìyedè, èdè àìyedè tó ti tátẹ́gùn ti fẹ́ lọ láti ọ̀sẹ̀ kẹta, ó ti lọ lẹ́nìí ọjọ́ Sunday, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Olúbàdàn elect, wọ́n lọ dúpẹ́ ní ṣọ́ọ̀ṣì wọn ní Arímọ́.
Ìyẹn bàbá Ọlákùlẹ́yìn.
Ọba Owólabí Ìgè Ọlákùlẹ́yìn.
Ọba Ọlákùlẹ́yìn.
Wọ́n lọ ṣọ́ọ̀ṣì torí Christian ni wọ́n. Ọpẹ́ ló yẹ ọ́ bàbá olóore. Tó wá jẹ́ pé mùsùlùmí ni ó kàn báyìí nísìnyí, àwọn náà sọ pé tó alihamudulilayi adúpẹ́. Wọ́n lọ ṣèdúpẹ́.
Lẹ́nìí, so ìkùnsínú, àìlera tó ń mẹ́nu bá ń sìn yẹn, kò sí ní tó jẹ́ bẹ́ẹ̀ wọ́n. Ohun tó kù sí òun ni kí àwọn afọbajẹ, lẹ́tà tán kọ sí gómìnà Ṣèyí Mákindé gẹ́gẹ́ bí ìṣe ìwáṣẹ̀, wọ́n kọ sí Premier Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Wọ́n kọ sí Premier Samuel Ládòkè Akíntọ́lá.
nígbà náà. Akíntọ́lá.
Wọ́n kọ sí military governor, ọ̀gá tèmi tí mo bá ṣiṣẹ́ press secretary 1983, Chief Bọ́lá Ìgè, wọ́n kọ sí.
Nígbà yìí lọ́gùn. Kọ́lọ́n fún wọn kẹ́ bàbá.
Àmín, àmín. Ó ní ó fi sáyìn pé, ah, Balógun Yusufu Olóyèdè Àṣàníkẹ́ kò di Olúbàdàn 1983. The first assignment as press secretary, torí wọ́n second èmi lọ sí ọ̀dọ̀ Governor Bọ́lá Ìgè ní 1983 February. Television Service of Oyo State ni mo ti ń ṣiṣẹ́. Mi wàá mọ bí wọ́n ṣe rò pé ó yẹ láti wọ́n àwa mẹ́ta. Dàpọ̀ Adérìnọlá alias Africa, ó ti kó ẹbí ẹ̀ lọ láti máa gbé ní USA sí afẹ́ tó 30 years. He used to be a Daily Times staff, airport correspondent. Dàpọ̀ Adérìnọlá, ọmọ Ọ̀wọ̀ ni. Òun ni original press secretary Chief Bọ́lá Ìgè nígbà táwọn civilian regime dé ní October 1, 1979. Àwa mọ tó dé, àwọn àgbààgbà Ìbàdàn wọ́n wá wò ó pé wọ́n ní nǹkan bíi 1981 wọ́n ti ń wò Bọ́lá Ìgè gómìnà, bó o fò kẹsẹ̀ tánlẹ̀ ò ní padà fún second term. So lára àwọn ètò tó ń ṣe internally ní governor's office àti UPN, Unity Party of Nigeria, ó ní pé kán wá àwọn gbẹ́dẹ̀gbẹ́yọ̀ méjì kún Dàpọ̀. Ìkan wà fún tẹlifíṣàn ìyẹn, èmi náà mú wọ́n second mi ní sàn pé mi ò lẹ́nu ọ̀rọ̀ láti TSOS tó ń pè ní BCOS TV nsìn nìbàdàn.
Nísìn.
Wọ́n mú Fẹ́mi Mápàdérun láti rédíò OYO. Àwa jẹ́ pẹ̀lú Dàpọ̀, a jẹ́ mẹ́ta. Wọ́n wá fún wa ní alága lẹ́ni ìtàn jẹ́ Ambassador Dr. Yemi Farounbi.
Bàbá.
Àwa ní triumvirate tá à ń ṣiṣẹ́ ìròyìn gbédègbẹ̀yọ̀ fún Bọ́lá Ìgè. So the first assignment tèmi máa tẹ̀lé Chief Bọ́lá Ìgè lọ, February níjọ́ tí Olúbàdàn Yẹ́sùfù Olóyèdè Àṣàǹkẹ́ ń gbadé ní Mọ̀pó. Ó ní so gómìnà ní mọ́ táwọn afọbajẹ bá ti kọ sí i pé lágbájá la mú o.
buwọ́ lu ìwé Bó ṣe jẹ́ pé gómìnà náà ni máa gbé ọ̀pá àṣẹ.
Ó ní à gẹ́gẹ́ bí ó rí pé bàbá wa Kábíyèsí Aláyélúwà Síkírù Káyọ̀dé Adétọ̀nà Gbágbádì second, káyọ̀dé pẹ́ lórí bàtà pẹ́lẹ́sẹ̀.
Pẹ́lẹ́sẹ̀, kábíyèsí.
April 2nd, April làwọn ẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ ni.
April 2nd ni wọ́n pé ọmọ ọdún 64 lórí ìtẹ́ Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land. Ó mi, ta ló gbọ́pàá fún wọn? Ta ló gbọ́pàá fún wọn?
Ta ló gbọ́pàá fún káwọn bàbá?
Premier Samuel Ládòkè Akíntọ́lá níjẹ̀bú Òde, April 2nd, 1960. Gómìnà ní gbé fún wọn. Àbí premier.
Tàbí premier. Ó dà ẹ bàbá ní ká wá wò báyìí, ipò ìfọbajẹ gẹ́gẹ́ ní sípò Olúbàdàn tílẹ̀ Ìbàdàn yàtọ̀, wọ́n sì ń tẹ̀lé ìlànà táwọn baba ńlá baba wa ti là kalẹ̀ kó tó di pé ìbò dé. Ṣùgbọ́n báyìí, àwọn èèyàn ń wòye pé ipò ọba nílẹ̀ Yorùbá, àyípadà ti ń dé bá a. Mi ò sọ̀rọ̀ nípa ilẹ̀ Ìbàdàn nìkan báyìí, ilẹ̀ Yorùbá lápapọ̀. Wọ́n gbà pé àṣà àti ìṣe ó jinlẹ̀ ńgbà kan, wípé ọ̀làjú ti ń jẹ́ kó yí padà, àti pé ipò ìṣèlú táwọn aláwọ̀ funfun gbé wá tá a tẹ́wọ́ gbà ti gbàgbára dànù lọ́wọ́ àwọn ọba.
Ó ṣe, ó ṣe. May 28 ọdún yìí, ṣèbí April ni?
Bẹ́ẹ̀ ni sà, April làwọn.
May last year, nígbà tí Buhari ti gbéjọba lẹ̀ fún President Bola Ahmed Tinubu, May 28 last year àti ní May 29 ìjọ tí Buhari gbéjọba fún ààrẹ Tinubu, mo sanwó fún special program kan lórí BCOS TV tí mo sanwó fún lápò ara mi, tí mò ń rọ ààrẹ tuntun gbà yẹn, ẹni tó máa sún àyìn.
Ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó dà rẹ báyìí.
Tinubu. Nísìnyí. Tán ti lọ́dún kan.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n bẹ̀ wọ́n pé ẹ jọ̀ọ́, ẹ bá mi dá ọlá Àti àwọn traditional rulers, mi ò tiẹ̀ sọ pé ọba nìkan, paramount ruler Nàìjíríà, ẹ bá mi dá padà, ẹ jọ̀ọ́. Àwọn òyìnbó náà kọ́kọ́ kó ẹrẹ̀ bá ara wọn láì ṣàwà. Òyìnbó, colonial government, àwọn dẹ̀ gbé ìjọba tí wọ́n gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, wọ́n wá ń mú àwọn baba ńlá tiwa ọba. Ọba ó máa gba permission, àṣẹ lọ́wọ́ district officer àjẹlẹ̀. Òun náà la sì ń lò lè ní o. Bá a ṣe ń ṣe interview yìí lọ́wọ́ la sì ń lò ó. Ọba Eze, Sultan, Emir tí ò bá fẹ́ jẹyàn rẹ̀ níṣu, kò gbọ́dọ̀ jáde ní ìlú rẹ̀ láì gba àṣẹ lọ́wọ́ chairman local government o, àbí ibi táwọn kan administrator náà ń lo administrator. So wọ́n fojú àwọn ọba yẹn rí màbo. King Ovonramwen, wọ́n wà kó lórí ìtẹ́ àwọn Gẹ̀ẹ́sì. King Jaja of Opobo, kò ń ṣe pé wọ́n wà kó nìkan, wọ́n pa àwọn èèyàn lọ ṣúà.
Má ṣe o.
Àwọn Gẹ̀ẹ́sì dẹ̀ ti àgbà òmìnira ní October 1, 1960. A ti sọ pé tó báyìí báyìí, ẹ̀yin Gẹ̀ẹ́sì, ẹni ọmọ lọ lu yín, ẹ ṣé, ẹ ṣé tó. Ó wá dàbí pé àwọn Gẹ̀ẹ́sì lọ, Nàìjíríà gan tá a sọ pé a ti dòmìnira tá tí wá wá le jù, kòbókò nìkan ló kù tán ọ̀nà ọba ní gbangba. Fún àpẹẹrẹ, ìjọba Premier Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ó dẹ̀ rọ Aláàfin lóyè ní Ọ̀yọ́, Ọba Adéníran Adéyẹmí the second.
Ṣé ẹ lè rántí tó ṣẹlẹ̀ nígbà náà tí wọ́n fi rọ Aláàfin lóyè lọ́yọ̀ọ́?
Wọ́n ní kí ni wọ́n máa ń pè riot. Ìjọba Premier Awólọ́wọ̀, wọ́n ní riot ṣẹlẹ̀ ní Ọ̀yọ́.
Bí awuyewuye ìjà àjàkú akátá.
Ah, ọ̀rẹ́ Awólọ́wọ̀ dẹ̀ ní igbákejì ẹgbẹ́ Action Group, lọ́ọ̀yà Bọ̀dé Thomas. Wọ́n bá ní kán ṣe inquiry. Minister of Justice, Attorney General, Minister of Justice wà yẹn, àwọn ní Chief Frederick Rotimi Alade Williams. Gbogbo wọn ti kú sí ọ̀run rere wọn. Wọ́n ṣe ìwádìí àkọ́kọ́, Aláàfin, wọ́n rí pé kò lọ́wọ́, kò mẹsẹ̀, kò mọ kankan pa awuyewuye yẹn, torí àwọn láwọn ọmọ ẹgbẹ́ Action Group kan kú. Ìjọba Awólọ́wọ̀ ní kò tẹ́ àwọn lọ́rùn, kan tún ṣe. Wọ́n tún tún ṣe ẹlẹ́ẹ̀kejì, wọn ò ní kankan. Dìsẹ́rù Adéníran Adéyẹmí the second, síbẹ̀síbẹ̀ wọ́n rọ̀ lóyè. Lẹ́yìn yẹn, Awólọ́wọ̀ kúrò ní Premier Western Region, wọ́n láwọn fẹ́ lọ dìbò Prime Minister Nàìjíríà 1959. Ní Chief Samuel Ládòkè Akíntọ́lá, òun á di Premier. Awólọ́wọ̀ ṣe leader of government, so premier for 7 years, 1952 to December 1959. Samuel Ládòkè Akíntọ́lá gba àṣẹ Premier Western Region from 19 December 1959 to January 15, Saturday, January 15, 1966, tán pa wọ́n, the first military coup yẹn. So Awólọ́wọ̀ ṣe àkóso ìjọba Western Region 7 years, Ládòkè Akíntọ́lá 7 years.
7 years.
Ló bá di àárín kan, wàhálà bá bẹ́ láàrin ẹgbẹ́ Action Group, wọ́n fọ́ sí wẹ́wẹ́. So Ládòkè Akíntọ́lá, wọ́n láwọn rọ̀ wọ́n ní ipò premier.
Premier.
Akíntọ́lá ní ẹ lágbára ẹ̀.
Akíntọ́lá takú.
Ó takú. So Akíntọ́lá wá lọ dá ẹgbẹ́ òṣèlú míì sílẹ̀ tiẹ̀. Ó pè ní Nigeria National Democratic Party, NNDP, ẹgbẹ́ ọlọ́mọ kúlúmbú. Later náà wá tẹ̀ tún pé àwọn olólógó ọlọ́mọ kúlúmbú mọ́, ọwọ́ làwọn ó lò. So wọ́n wá ń dá ìjọba tí wọ́n ṣe, Action Group, NNDP, NCNC.
DP.
Ní ìjọba Ládòkè Akíntọ́lá bá láwọn ká wọ́ọ̀tì mọ́ ọwọ́ Ọ̀dẹ́mọ of Ìṣàrà, Ọba Akínsànyà, bó ń gbè lẹ́yìn Action Group. A ní rọ̀ lóyè torí wọ́n jọ wà ní labour movement rí ni. Labour movement, Ládòkè Akíntọ́lá, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọ̀dẹ́mọ of Ìṣàrà tó di ọba later yẹn, Akínsànyà. N tá a máa ṣe fún ẹni pé a gé owó oṣù ẹ sí 1 penny per annum. Yeah.
Ìfìyàjẹ.
Local, money, local regional government of Premier Ládòkè Akíntọ́lá slashed the annual salary of Odemo of Ishara 1 penny per annum.
Àti gbogbo àwọn.
Pọ́n nǹkan lọ́dún kan.
Kọ́bọ̀ kọ́bọ̀ kọ́bọ̀, one kobo.
One kọ́bọ̀.
One penny, not pound. So gbogbo ibi tí àwọn kíní ẹ̀ ti ń yìnrìn bọ̀ nìyẹn. Àwọn òṣèlú ńgbà yẹn, district council, ẹni tó bá wù wọ́n, civilian náà máa ń fi ṣe chairman. Ọba tó ní ìlú ẹ̀, tí council wà nílùú ẹ̀, wọ́n á wá fi wọ́n ṣe vice chairman. So Bọ̀dé Thomas náà ni chairman. Èkó ló dẹ̀ ń gbé, bó tẹ̀ jẹ́ kó ọmọ Ọ̀yọ́ ni. Ó wá wá sọ Ọ̀yọ́ fún meeting council, but ó pẹ́ kó tó dé. So bó ṣe wọnú hall yẹn náà, Àtìbà hall Ọ̀yọ́ yìí náà ni, gbogbo èèyàn bá dìde. Ṣé Aláàfin ó wá dìde ni? Aláàfin wá jókòó, ọba ìlú. Ó kàn lọ síwájú Aláàfin ni pé, "So you are too big to stand up?" Wọ́n ní ni o, èmi ò sí ń bẹ̀ o. Wọ́n ní Aláàfin wá ń bí pé, ṣé èmi ló ń gbó mọ́? Èmi ló ń gbó mọ́?
Agbọ́npa tìyẹn náà.
Mọ́ gbó lọ.
Agbọ́npa tìyẹn náà. A sì gbọ́ nípa ọba tó ṣí adé lórí, tó gbé tí wọ́n gba adé lórí ẹ̀, tó sì ní òun fún yín ládé òun o, tó bínú lọ kúrò nínú gbọ̀ngàn náà lọ́jọ́ náà.
Wọ́n yọ Ọlọ́wọ̀ ọ̀fọ̀wọ̀, Ọba Ọlátẹ́rù Ọlágbẹ̀gí, níbi òṣèlú yìí náà dẹni wọ́n náà ká Ọlátẹ́rù Ọlágbẹ̀gí tó ń bá ẹgbẹ́ Akíntọ́lá ṣe pọ̀. Wọ́n yọ lóyè, wọ́n rọ̀ lóyè. Bó tẹ̀ jẹ́ pé àyànmọ́ kálukú ò ní tàsé. Àwọn ìjọba ológun, military government of the late Lieutenant Colonel Francis Adekunle Fajuyi, wọ́n take over. Wọ́n ṣe probe títí títí tí, but by then wọ́n ti gbé Ọlọ́wọ̀ míì sí. Ṣùgbọ́n nígbà tí probe tó ń ṣe tó máa jáde, èsì máa jáde, àwọn ìlú ní Ọlágbẹ̀gí làwọn ṣàǹfẹ́ pé kán yọ Ọlọ́wọ̀ tó ń gbé dípò ẹ̀ sí ni Ọlágbẹ̀gí bá padà sórí ìtẹ́ Ọlọ́wọ̀.
tọ́ṣẹ̀ Bàbá rẹ̀. Ọ̀pọ̀ ọmọ Yorùbá wa ń sọ báyìí wípé ẹ
Bẹ́ẹ̀ náà ni kò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan, ní north.
Àgbọ̀ náà nípa ti Sultan
Sultan Abubakar the second, ó dójúlé Alhaji Ahmadu Bello, politician, torí wọ́n ní wọ́n ti tẹ ìràwọ̀, wọ́n ti tẹ yanrìn. Wọ́n rí i pé ọba àwọn Haúsá yẹn, bàbá wọn yẹn, bàbá àwọn Fúlàní yẹn, Uthman Dan Fodio, ó ń padà bọ̀. So ìgbà tí bàbá Amadu, ẹni tó bí Amadu, former late governor, late premier Northern Region yẹn, Bello lórúkọ ẹ̀, ló ṣe ń jẹ́ Alhaji Ahmadu Bello. Bello ni ọmọ Uthman Dan Fodio. So ìgbà tí ìyá Amadu ti lóyún ẹ̀ ni wọ́n ti tẹ yanrìn. Ọ̀pọ̀ àwọn Fúlàní máa ń tẹ yanrìn wọ́n.
Bí ẹni wo àkọsẹ̀jayé tí Yorùbá máa ń ṣe.
Nọ́mbà ní pé wọ́n sọ pé Uthman Dan Fodio ló wà níkùn ìyá ọmọ yìí o, ẹ máa kẹ́ o. Wọ́n kẹ́. Nígbà tó máa bí lóòótọ́, ó bá dọkùnrin, ah, Amadu. So wọ́n àwọn èèyàn wọ́n máa ń kẹ́ ni pé, ah, Uthman Dan Fodio. Wọ́n máa ń ṣe báyìí fún láti kéke. Òun náà wá ń dàgbà, ló wá ń wọ rẹ̀ pé kí ló dé náà ní, ah, bàbá ńlá wa ló wọ́n ní ó ti padà wá. Nígbà tí Sultan Sokoto gbọ́, so bí Amadu ṣe ń dàgbà sí, ó ń ṣe tíṣà, ó dẹ̀ tó ń gba, ó ṣe akọ̀wé tax, ó ń gba tax. Wọ́n ṣàwọ̀ ẹ̀sùn sí Ahmadu Bello lọ́rùn. Ọlọ́run ní òjò lọ ẹ̀wọ̀n. Ó mọ lọ́ọ̀yà tó gbà, lọ́ọ̀yà tó lọ save Ahmadu Bello ní Sokoto, bàbá àgbà ẹni tó ń jẹ́ Gíwá Dèjì Ọ̀ṣibọ̀gùn lẹ́nìí, tó ní iléeṣẹ́ rédíò Space 90.1 FM, bàbá ẹ̀ lọ́ọ̀yà
tí ń bẹ ń Ìbàdàn.
Rédíò ń bẹ ń Ìbàdàn yẹn, but lọ́ọ̀yà Yorùbá, lọ́ọ̀yà ló lọ gba Ahmadu Bello lẹ̀. Ṣé ó lókù wọ́n ti Ahmadu Bello sí ẹ̀wọ̀n tán.
Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá wá ní ká wo ipò lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, wọ́n ń nàka àléébù sáwọn ìgbésẹ̀ kan tí àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá ń gbé. Ipò wà lára tí wọ́n ṣe ń po ipò ọba ilẹ̀ Yorùbá mẹ́rẹ̀, bíi kí ọba máa lọ sí patí láti ná owó bíi ẹlẹ́dà, bíi kí wọ́n máa rí i pé ọba aládé ń jẹun ní gbangba, bíi kí àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mi ò mọ̀.
Ǹjẹ́ o mọ àpèlé àwọn ọba? Igbákejì aláṣẹ, igbákejì òrìṣà.
Bẹ́ẹ̀ni.
Ó wà nínú gbogbo ìwé ẹ̀sìn. Wọ́n dẹ̀ ní ẹ̀sìn tó wà láyé jẹ́ 203, 203 religions in the world. Ṣùgbọ́n àwọn mẹ́ta tó ń ṣíwájú òun náà ni Islam, Christianity àti ìṣẹ̀ṣe.
Pàápàá lọ́dọ̀ tí wọ́n ń bí.
Pàápàá jùlọ tó wí yẹn, ọdún tó kọjá ni wọ́n làwọn ìjọba ìpínlẹ̀ Oòduà náà ṣẹ̀ fáwọn oníṣẹ̀ṣe ní public holiday. So bá ṣe ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ sí three recognized, because wọ́n máa ń ṣe function of government in state, wọ́n ní opening prayer by pastor, láàrin wọ́n ní ìwúre by Baba Ifá X, oh, closing prayer by imam.
Ìṣẹ̀ṣe
Gbogbo ìwé ẹ̀sìn àgbáláyé, Ọlọ́run sọ pé pray and respect your kings and queens. Kò bá sọ pé respect local government chairman, kò sọ pé chairman Ministry of Education, kò dẹ̀ dárúkọ governor, kò dárúkọ president.
Ó láwọn aláṣẹ, àwọn adarí wa.
Your kings, torí àwọn ni òun fi ṣàṣojú òun. Sọ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Kò sí
Bíbélì sọ, Kùránì sọ, a máa ń gbọ́ pé odù Ifá náà sọ bẹ́ẹ̀.
So yẹ kán fún wọn ní ọ̀wọ̀ wọn, ṣùgbọ́n báwọn òyìnbó ṣe máa ń pòwe kan pé kinní kan is reciprocal, tí wọ́n lọ́pọ̀ ló ń ké létí odò.
Ṣe fún mi, ṣe fún ọ.
Ọba tí wọ́n pè ọ́ ní aláṣẹ igbákejì òrìṣà, àbí king, àbí emir, àbí eze, táìtù yòówù tán bá máa lò ní ibi tó ti jọba lé wọn lórí, o gbọ́ tí wọ́n sọ pé wọ́n ní igbákejì Ọlọ́run òkè. Kí ló ń lọ jẹun gbangba fún? Òun lọ patí kẹ̀ pé o láìkí eléré yẹn pé wá sàfin tó bá ń ṣàjọ̀dún kó ṣeré àti mọ́ jáde lọ jó.
Spray.
Ìbẹ̀rẹ̀ àrífín ti bẹ̀rẹ̀.
Gbé owó kọ́ olórin lọ́rùn.
Njẹ́ o mọ̀ pé
Tàbí kúnlẹ̀ fún wòlíì tàbí àáfàá ní gbangba.
That popular book of Professor Wole Soyinka, ìgbà tán wà ní indefinite detention ní ìgbà ìjọba Yakubu Gowon ni wọ́n kọ. The Man Died. But wọ́n mú táìtù wo ìwé wọn yẹn àti àwọn nǹkan tó ń fi pòwe nínú ìwé yẹn, wọ́n mú kúrò nínú ìṣẹ̀lẹ̀ tán ló ṣẹlẹ̀ ní Premier Hotel, níbi tí wọ́n ti ní military governor Western Region gbà yẹn, òun àti ìyàwó ẹ̀ wọ́n lọ jó. Wọ́n wá ní photographer àbí cameraman kan tó ń ṣiṣẹ́ tiẹ̀, ó ṣèṣì tẹ ẹsẹ̀ ìyàwó gómìnà. Wọ́n ní wọ́n lu àlùbami sí ìsìn bẹ́ẹ̀ o, ohun tó ń wílé mi náà. So wọ́n láwọn èèyàn wá ń béèrè ìjọ́ kejì pé, "Ah, what happened to that photographer? Bí tí àná yẹn pọ̀ ju o." Wọ́n wá ń wá ìdí ẹ̀ náà, wọ́n bá sọ pé, "Ah, he has died." The man died, bọ́n ṣe sọ o. So cameraman tó lọ ṣiṣẹ́ tiẹ̀ jẹ́jẹ́, irú bẹ́ẹ̀ ṣe wá ṣe recording sí, cameraman ṣiṣẹ́ tiẹ̀ nínú àwọn àbí ká tiẹ̀ wá lọ sí assignment. So ọba tó bá ti lọ assignment, hey, tí boy kan bá ń sọ pé ọba kí lọ́ba tó wá bí gẹ́lẹ́ náà pé ọmọ tó wá kí ẹyẹn kí ni, who is he? Tó bá ń suspect pé ah, àbí ọba fẹ́ gba nọ́mbẹ́, tó bá bẹ̀rẹ̀ sí ní kó ìfọ́tí fún girlfriend ẹ̀, ọlọ́mọ ẹ̀ kí inú bí kó lọ sọ pé ìwọ ló rán yàn lọ gba fourth number. So káwọn náà fira wọn sípò ọ̀wọ̀ igbákejì òrìṣà, kán máa wò yín lọ́ọ̀kan, kò yẹ kán rí yín fín, kò yẹ kán sọ̀rọ̀ àbùkù sí yín. So ó wà lára tí mo ní program tí mo ṣe yẹn, May 28, wọ́n tún repeat ẹ̀ ní May 29. Mo sanwó fún ni o, begging then incoming President Bola Ahmed Tinubu to please restore the God-given glory of paramount rulers, not only Ọba o, Sultan, Ibira, Ohinoyi, Eze.
Ṣùgbọ́n nísìnyí tó ti jẹ́ pé Ìjọba ní ń san owó tí ọba fi ń jẹun, tí a sì máa ń sọ pé tí ọba bá ń lé contract kiri, ó ṣeé ṣe kó ṣe àkóbá fún iyì ọba tó ń wá business kiri. Kí ni èrò yín lórí ọ̀nà tí àwọn ọba ó fi túbọ̀ níyì, nítorí pé láìsí owó fàárí ò sí?
Dákun, ǹjọ́ gbọ́ Babalẹ́gbà, ọmọ ẹni tó ń pè bẹ́ẹ̀, kọ́lọ́n délẹ̀ fún.
Haruna.
No, Yusuf Ọlátúnjí.
Yusuf Ọlátúnjí, ok.
Kọ́lọ́n délẹ̀ fún ó sàmí.
Àmín, àmín. Bàbá wa ni wọ́n, a máa ń gbádùn orin wọn.
Láì àìmọye àwo tí àwọn yẹn ṣe tó mú ọgbọ́n dání, wàá rò pé, ah, ṣe mọ́ ní bàbá yìí ti kú ni, tó wàá rò pé Evergreen tó kún fún ọpọlọ.
Evergreen.
Ó wá lára àwọn rẹ́kọ̀dì tó ń ṣe, wọ́n ní kí àwọn ọba kan ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, òkè àgbálẹ̀ ẹ̀gùn yìí o. Ó tún ní tàbá rí ohun tó dáa tí a bá sọ kò láì fi o, ọ̀rẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ́ márùn ní o. Téèyàn bá ṣe nǹkan re, ẹ jẹ́ ká sọ. Téèyàn bá ṣe tó dáa, ẹ jẹ́ ká sọ. Wọ́n sọ pé General Sani Abacha, wọ́n lò ní the worst dictator not only in Nigeria but Africa, and it's this same Abacha government tó sọ fáwọn local governments, ẹ máa yọ percentage báyìí tí federal ń fún yín, ẹ yọ percentage báyìí, ẹ gbé fún àwọn ọba, emir, eze, gẹ́gẹ́ bí owó oṣù àti àjẹmọ́nú fún wọn.
Abacha
Òun ò fẹ́ gbọ́ pé ọba kan lọ tò sí Ministry of Works, òun wá contract, àbó lọ sí Water Corporation, òun lọ contract chemicals, àrífín ti wọ̀.
Torí a ti rí ọba kan tó dìídì sọ pé òun ò ní wá jẹ́ kí ebi ó pa àwọn ọmọ òun tàbí kọ́mọ òun ráre, ló ń ṣe gba iṣẹ́ dẹ́rẹ́bà tó ń ṣe nílẹ̀ aláwọ̀ funfun. Pòun sì ti sọ fún ìlú pé ẹ wá bí tẹ bá fẹ́ kí n joyè dandan, èmi á máa lóṣù 6 ńlé, lóṣù 6 ńlú èbó ni, torí pé ọwọ́ ọbẹ̀ ni mo mọ̀. Ó sì ń ṣe dẹ́rẹ́bà ọkọ̀.
Ẹ ṣe ṣebí federal military government Abacha ni mo sọ pé ó ní kó máa yọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Bá a dẹ̀ ṣe ń ṣe táwọn ń yọ, táwọn state tó gbọ́dọ̀ fún local government, local government gbọ́dọ̀ fún kábíyèsí, ọba, eze, sultan.
Nígbà náà.
Téèyàn ò bá ya alájẹbánu àbónínàkúnà, iye tí wọ́n ní kó máa yọ fún wọn yẹn, àti pé gbésọ̀mí là ń gbọ́ làbá láàfin wọn kò wọ́n gbérù wọn.
Gbọ́rọ̀ mi.
Tẹ́ wọn tọ́bọ̀ bá ṣàṣejù, ó yẹ kó jẹ ṣẹ́kù, kó máa fún àwọn aláìní, kó máa ṣe ojúṣe ẹ̀ tájọ̀ ọdún bá dé. So ṣùgbọ́n nísìn, kéèyàn tó di ọba, tí má dẹ̀ ti ń sọ ọba nítorí ètò tẹ́ tá à ń ṣe ló fi wọ́ ló pè lọ́ba o.
Bẹ́ẹ̀, nítorí Yorùbá gidi.
So kéèyàn bá mọ̀ pé òun fẹ́ lọ di olórí ìlú, gbákejì òrìṣà, òun náà gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́ o.
kábíyèsí,
Àrífín ló máa ń fà náà o. Àrífín ni o, àrífín kí ọ̀ràn wéè wá ń bí lọ sí ọ̀dọ̀ lágbájá, sọ fún wọn pé àbímọ fẹ́ ṣe kó mọ o. Láì ṣe pé fúnra ń tọ̀hún ló wá.
Pé kí náà fẹ́ fún kábíyèsí o.
Pé kábíyèsí, a kú oríire o, olórí ńkọ́, àwọn ọmọ tuntun ńkọ́ o, ẹ dákun, ẹ gbà màálù méjì rẹ o. So ó yẹ kí èèyàn náà ti jẹṣẹ́kù síkùn ara ẹ̀, kó máa gbé ayé ọba. Ó gbọ́ tán ní olówó ń ṣe bí ọba.
Bẹ́ẹ̀ ni.
Àwọn aráàlú ò ní bọ̀wọ̀ fún ọba elébi o, àbáláṣejù. Á bọ̀rọ̀ bọ́ sí èyí tó sọ yẹn, ó ní ọba kan lọ wa mọ́tò nílùú èbó. Àwọn passenger ò ní mọ̀ pé ọba ní. Hey, fucking wait, no, sorry o, hey, park, you speeding, you are speeding.
Bẹ́ẹ̀ ni.
Driver yóò wá wẹ́yìn pé
Wọ́n tiẹ̀ ló máa ń ṣe wọ́n ní ààhin kábíyèsí. Ìgbà tí kábíyèsí ń bóníròyìn sọ̀rọ̀, wọ́n ní ó máa ń ṣe àwọn èèyàn ní ààhin pé ṣó lè jẹ́ ọba ní ń wa ọkọ̀ yìí lóòótọ́, pé nígbà tó sì yá, ó jọ ń pọ́ máwọn èèyàn lára pé ọba yìí yóò fẹ́ tẹ́ ló ṣe mọ̀ wọn ara ẹ̀, pé kábíyèsí náà fẹ́ rọ́wọ́ họrí ló ṣe lọ́ ń ṣe forí adé sìngbà níbi tó lọ.
Ibòmí ni Wàá dẹ̀ ní ẹ̀rí nǹkan tó ń sọ ṣọ̀npá àwọn aráyé ló ń wẹ̀ all over the world, wàá lẹ́rìí ẹ o, but Yorùbá sọ pé
Fídíò ẹ̀ wà níbi tí kábíyèsí ti sọ̀rọ̀ nípa pé wọ́n sọ pé òun ń forí adé sìngbà nílẹ̀ ọba.
Ẹ tí wọ́n nù àlóògbọ́ ni aláwọn aráàlú.
Ṣùgbọ́n kábíyèsí sọ ìdí tóun fi ń ṣe nítorí pé òun ò fẹ́ tẹ́, òun sì fẹ́ rọ́wọ́ họrí láti tọ́jú àwọn ọmọ òun torí kò ń ṣe kéré tó láti.
Sórí ọmọ èké ni mí o, mo lè kéré o. But àṣà Yorùbá ni àwa dúró lé, torí bẹ́ẹ̀ náà bí àwa sí ibẹ̀ là ń dàgbà sí.
Bàbá mi.
Ní tí wọ́n ń sọ nílẹ̀ Yorùbá ni pé ilé ọba tó jó, wọ́n ti lẹ́wà ló máa fi ṣe.
Ẹwà ló bò.
Ọba kọ́ ló máa kọ́lé tó jó, kọ́ ló máa ìkílé ọba jó. Ilé ọba ò tiẹ̀ ní jó. Mọ́tò kábíyèsí wọn gbọ́dọ̀ máa yọ ẹsẹ̀ fún.
Kò ṣe é kò nǹkan burúkú ni.
Àwọn ọmọ ẹ̀, royal sons, daughters tó ń jẹ́ tìlú ẹ̀ àtàwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn tó fi oyè dá lọ́lá, àbùkù wọn ni kí wọ́n máa ti mọ́tò kábíyèsí. Àwọn náà máa ní kábíyèsí, àwọn palace staff wá ní kábíyèsí, they've just brought a brand new
vehicle fún bàbá o.
Ah, a ní ẹ lọ gbé wá kóun rí. Ta ló wá gbé wá yìí? Kan darúkọ tán kó wọn kó bá ń pè kán bọ̀ wá kí n kí kó ṣàdúrà fún ní tó yẹ ọba nìyẹn. So bọ́ bàbá lòun lọ olóńgbọ́n gbẹ́ kànga lu èbó, àbí kànga kọ́ ló ń gbẹ́?
Ní irọ́, ń wakọ̀.
Wà, mo tẹ̀sí pé kànga.
No, kànga kọ́.
Oh, ọkọ̀ ló wà.
Dẹ́rẹ́bà ọkọ̀.
Èmi rò pé ó sọ pé ó ń gbẹ́ kànga ni.
Irọ́ o, awakọ̀ ni, awakọ̀ ni kábíyèsí tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Tọ̀.
So a dúpẹ́ púpọ̀ fún àǹfààní tẹ́ fún wa láti jíròrò pẹ̀lú yín nípa ipò ọba nílẹ̀ Yorùbá àti ìlànà ètò ìfinisípò ọba Olúbàdàn, ìjòyè Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Tá a sì mọ̀ pé bó bá wu Olúwa, àsìkò kan ń bọ̀ tá a kẹ́yìn náà ní kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn.
Àmín, àmín, ó ṣé. Ṣùgbọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ọba ni wọ́n ń ṣe kábíyèsí fún o nílẹ̀ Ìbàdàn, lè mímọ́ mi lè sọ́nbò mi o, torí olóyè Kára ó lè ní o.
Kára ó lè làkókè eru wọn.
Èèyàn wà mú sùúrù ni o, torí àyànmọ́ ni o. Kálukú ti gbé àyànmọ́ ẹ̀ wá sáyé, kò sí ẹni tó lè di àbó lè yí padà.
Ẹ kú àgbà bàbá, ọgbọ́n yóò máa lékún ni.
Àmín, àmín, àmín.
Ibi àgbàlá bá gbà.
O ṣé.
Ẹ ṣeun púpọ̀.
Màá dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn tó ń wò wá.
Ẹ ṣeun. Èmi ni Olóyè Lékan Àlàbí, Máyẹ̀ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ tá à ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ yìí, tí mo dẹ̀ tún jẹ́ first culture ambassador of the National Museum and Monument, Ilé-Ifẹ̀, Ọ̀ṣun State.
Ǹjẹ́ títí ìgbà míì tá a tún máa pàdé, mo mọ̀ pé láìpẹ́ ẹ tún láǹfààní àti rí ojú bàbá wa Olóyè Lékan Àlàbí níkànnì Yorùbá Gidi TV, torí wọ́n mọ̀ púpọ̀ nípa àṣà, wọ́n mọ̀ púpọ̀ nípa ìṣẹ̀lẹ̀ Yorùbá. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti wò. Ẹ pín fídíò náà kò rìn jìnnà káàkiri. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, Tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.